Kí gbogbo ọmọ Yorùbá náà bára wọn sọ̀rọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò mọ bógun àwọn afẹ̀míṣòfò tó ń bá wọn fínra nílẹ̀ Haúsá yìí ti rí. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n mọ̀ ọ́, á sì ní í ṣe kòńgẹ́ aburú. Ṣùgbọ́n igi ganganran má gún mi lójú, òkèèrè la ti í lọ, ojú lalákàn fi ń ṣọ́rí. Ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá burú, báwọn sójà àtàwọn ọlọ́pàá sì ti wà níbẹ̀ tó, apá wọn ò ká a mà ní rírú ẹ̀ nílẹ̀ yìí. Ṣùgbọ́n káwa náà ṣọ́ra wa gidigidi o, kì í ṣeré rárá o. Ogun àwọn afẹ̀míṣòfò ti wà láyìíká wa, àwọn afẹ̀míṣòfò ti wà nítòsí wa, kódà wọ́n ti wà láàrin àwọn ìlú wa. Àwa la kò ní í rí wọn. Bẹ́ẹ̀ ó yẹ ká rí wọn, ó yẹ ká rí wọn bá a bá fojú sílẹ̀ dáadáa. Ohun tó sì yẹ ká bẹ̀rẹ̀ sí í ṣe nìyí látàsìkò yìí lọ, kó má di páwọn tá à ń wò láyìíká bí èèyàn gidi ni wọ́n padà wàá ṣekú pa wá. Bẹ́ẹ̀ ikú táwọn afẹ̀míṣòfò yìí fi ń pa àwọn èèyàn kò dára, ikú oró ni. Àkọ́kọ́ ni pé gbogbo wa gbọ́dọ̀ jáwọ́ nínú ìwà kò kàn mí, póhun tó ṣẹlẹ̀ nílé kejì ò kàn mí. Eléyìí yóò fàkú fọ́pọ̀lọpọ̀ ni o, torí bó bá jáwọn afẹ̀míṣòfò ló dé tí wọ́n bá kọlu ilé kejì, wọn ò ní í dá lé kẹta sí o. Ṣùgbọ́n bí gbogbo ìlú bá mọ̀ pé kinní náà kà wọ́n gbọ̀ngbọ̀n, tí wọ́n múra sílẹ̀ dàwọn ẹni ibi yìí, yóò ṣòro kí wọ́n tóó pa gbogbo ẹni tí wọ́n bá bá ládùúgbò kan tán. Ṣùgbọ́n eléyìí ò ṣeé dá nìkan ṣe o, àjọṣe àwọn tí wọ́n bá wà ládùúgbò kan ni. Ẹ̀ẹ̀kejì ni ká ṣojo mọ́ níwọ̀nba. Bá a bá rẹ́nìkan tára bá fu wá sí i, ká pariwo ẹ̀ síta, ká má la kò fẹ́ẹ́ sọ̀rọ̀ kí wọ́n má bàa pa wá. Bí a kò bá sọ̀rọ̀, ikú náà ni ó padà gbẹ̀yìn ẹ̀ o. Ṣùgbọ́n tá a bá tètè pariwo, ìjàǹbá tí ì bá ṣẹlẹ̀, a ó tètè gbégi dí i. Kí gbogbo ọmọ Yorùbá ṣe yàlùyàlù mọ́ níwọ̀nba o. Àsìkò yìí kì í ṣàsìkò tá a fòru rìn, à ń lọ sí patí àlọ́dòru, à ń nànà àpà, à ń kówó kiri bíi páwa là ń ṣòwò. Ohun tó ń fàkóbá fọ́pọ̀ èèyàn nìyẹn. Níbi tẹ́ ẹ ti ń náwó bíi ẹlẹ́dà, tẹ́ ẹ̀ ń ṣe yàlàyòlò bíi ẹni tí kò níròónú kankan láyé, níbẹ̀ làwọn tí wọ́n ń jíìyàn gbé ti ń rí wọn, tí wọ́n sì ń nawọ́ sí wọn. Ìgbẹ̀yìn ẹ̀ náà ni pé àwọn tí wọ́n mọni ló ń ṣe ni. Àwọn tí wọ́n rí yín bí tẹ́ ẹ ti ń ṣe bí ẹni tówó kò jẹ́ kinní kan lójú ẹ̀, àwọn náà ni wọ́n ń tà yín sóko ajínigbé. Kẹ́nì kọ̀ọ̀kan ṣọ́ra, káràádúgbò gbogbo sì múra. Àsìkò yìí kì í ṣàsìkò tálejò oríṣiríṣiì ń wàdúgbò kan wá. Látilé sílé làwọn láńlọ́ọ̀dù àtàwọn ayálégbé ti gbọ́dọ̀ máa fura, kí wọ́n máa wo àwọn àlejò tuntun tó bá ṣẹ̀ṣẹ̀ dé sílé wọn. Èyí tí wọ́n bá rí i pé wà tójú ẹ̀ yàtọ̀, kí wọ́n tètè fọ̀rọ̀ ẹ̀ táwọn agbófinró létí. Láńlọ́ọ̀dù gbọ́dọ̀ mọ gbogbo ẹni tó bá gbà sílé rẹ̀ àti iṣẹ́ tó ń ṣe. Ẹ má gba àwọn àjòjì láti ìpínlẹ̀ míì tẹ́ ẹ bá mẹyẹ tó ṣu wọ́n, tẹ́ ẹ kò sì mọ àwọn tó mú wọn wá. Eléyìí léwu gan-an o, torí títí tẹ́ ò fi gba àwọn afẹ̀míṣòfò sílé, ẹ̀yin náà lè má mọ̀ ọ́n. Ìjọba ó ṣe tirẹ̀. Bí wọn ò bá sì tètè ṣèyí tí wọ́n fẹ́ẹ́ ṣe, aráàlú ò gbọ́dọ̀ fara wọn sílẹ̀ fúnkú òjijì pa. Ọ̀rọ̀ òṣèlú yàtọ̀ sí tààbò ìlú. Níbi tọ́rọ̀ dé yìí, bí kì í bá ṣe pọ́lọ́run fúnra ẹ̀ gbáwọn èèyàn dìde ládùúgbò, olóṣèlú kan ò ní í wàdúgbò yín wàá ràn yín lọ́wọ́ o. Alátiṣe ni ó mà ti ṣe ara ẹ̀. Ẹ̀yin aládùúgbò ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í mójútó àdúgbò yín. Ẹ má gba patí òru láàyè rárá. Ọlọ́run má jẹ́ kí wọ́n wáá ká wa mọ́bi tá a ti ń ṣòde àríyá lóru. Ẹ̀yin oníṣọ́ọ̀ṣì tílé ìjọsìn yín ò sí láàrin ìlú tàbí níbi térò pọ̀ sí, ẹ ṣọ́ra fún ìṣọ́ òru o, nítorí ẹ̀yin ò níbọn o. Àwọn ajínigbé tó sì ń bọ̀ níbọn lọ́wọ́. Kó má dohun tí wọn yóò jí wa gbé níbi tá a ti ń san lọ́rùn. Ohun tá à ń sọ yìí kì í ṣàwàdà o, bẹ́ẹ̀ ni kì í ṣeré, bẹ́ẹ̀ ni kì í ṣe láti dẹ́rù bara wa. Àwọn afẹ̀míṣòfò ti dágbègbè yìí lóòótọ́. Gbogbo ohun tá a bá sì lè ṣe ni ká ṣe láti gbára wa sílẹ̀ lọ́wọ́ wọn. Ẹ má dágunlá pọ́rọ̀ yìí ó kàn yín. Ẹ má ṣàṣejù ìnáwó. Ẹ yẹra fún ìṣọ́ òru ní ṣọ́ọ̀ṣì tàbí tàjúùdì àárín òru mọ́ṣáláṣí lásìkò yìí. Ká sì máa rìn, ká máa gbé tìfura tìfura. Bẹ́ẹ̀ bá ti róhun tí ò yé wa, ká tètè fi lọ àwọn fìjìláńtẹ́ tàbágbófinró.
Ọlọ́run tó lọ́jọ́ òní fìṣọ́ ẹ̀ ṣọ́ gbogbo wa o, àní rárìn fẹsẹ̀ sí. Àwọn afẹ̀míṣòfò ò ní mọ̀nà létà bàdúgbò sí wa, ajínigbé ò sì ní gbẹ́nìkankan lọ́nù wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.